Kínní fún ẹ̀sìn ìkórè ọdún kẹrin ti ìjọ Celestial Church of Christ, Crown of Glory Parish, èyí tí ó ń lọ lọ́wọ́ la rí kà nínú ìwé Jẹ́nẹ́sísì orí 42, kà láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 20. Our first lesson for the fourth August Harvest Thanksgiving of the Crown of Glory Parish Celestial Church of Christ is taken from the book of Genesis, chapter 42, commencing the reading from verses 1 to 20. Mo kà ní èdè abínibí. Nígbà tí Jákọ́bù sì rí pé ọkà wà ní Íjíbítì, Jákọ́bù wí fún àwọn ọmọ rẹ̀ pé, èéṣe tí ẹ̀yin fi ń wo ara yín lé ojú? Ó sì wí pé, wò ó, mo gbọ́ pé ọkà ń bẹ ní Íjíbítì. Ẹ sọ̀kalẹ̀ lọ síbẹ̀ kí ẹ sì rà fún wa láti ibẹ̀ wá, kí àwa kí ó lè yè, kí a má ṣe kú. Àwọn arákùnrin Jósẹ́fù mẹ́wẹ̀ẹ̀wá sì sọ̀kalẹ̀ lọ láti ra ọkà ní Íjíbítì. Ṣùgbọ́n Jákọ́bù rán Bẹ́ńjámínì arákùnrin Jósẹ́fù pẹ̀lú àwọn arákùnrin rẹ̀, nítorí ó wí pé, kí ibi kí ó má bàa bá wa. Àwọn ọmọ Ísírẹ́lì sì wá ìrà ọ̀kan nínú àwọn tí ó wá, nítorí ìyàn náà mú ní ilẹ̀ Kénáánì. Jósẹ́fù ní ó ṣe baálẹ̀ ilẹ̀ náà, òun ní ó ń tà fún gbogbo àwọn ènìyàn ilẹ̀ náà. Àwọn arákùnrin Jósẹ́fù sì wá, wọ́n sì tẹ orí wọn ba fún un, wọ́n dojúbolẹ̀. Ẹsẹ̀ 7. Jósẹ́fù sì rí àwọn arákùnrin rẹ̀, ó sì mọ̀ wọ́n, ṣùgbọ́n ó fi ara rẹ̀ ṣe àjèjì fún wọn. Ó sì sọ̀rọ̀ akọ sí wọn, ó sì wí fún wọn pé, níbo ni ẹ̀yin ti wá? Wọ́n sì wí pé, láti ilẹ̀ Kénáánì, láti ra oúnjẹ, láti ra oúnjẹ. Jósẹ́fù sì mọ àwọn arákùnrin rẹ̀, ṣùgbọ́n àwọn kò mọ̀ òun. Jósẹ́fù sì rántí àlá wọn nì tí ó ti lá sí wọn. Ó sì wí fún wọn pé, àmì ni ẹ̀yin, láti rí ìhòhò ilẹ̀ yìí ni ẹ̀yin ṣe wá. Wọ́n sì wí fún un pé, bẹ́ẹ̀ kọ́, Olúwa mi, ṣùgbọ́n láti ra oúnjẹ ni àwọn ìránṣẹ́ rẹ̀ ṣe wá. Ọmọ ẹnìkan náà ni gbogbo wa ń ṣe, olóòótọ́ ènìyàn lé àwa, àwa ìránṣẹ́ rẹ̀ kì í ṣe àmì. Ó sì wí fún wọn pé, bẹ́ẹ̀ kọ́, ṣùgbọ́n láti rí ìhòhò ilẹ̀ ni ẹ ṣe wá. Wọ́n sì wí pé, arákùnrin 12 lé àwa ìránṣẹ́ rẹ̀, ọmọ ẹnìkan náà ní ilẹ̀ Kénáánì. Sì wò ó, èyí àbíkẹ́yìn sì wà lọ́dọ̀ bàbá wa lónìí olónìí, ọ̀kan kò sì sí. Jósẹ́fù sì wí fún wọn pé, òun náà ni èyí tí mò ń wí fún yín pé, àmì ni ẹ̀yin. 15. Èyí báyìí ni a ó fi rídìí yín, ẹ̀mí Fáráò bí ẹ̀yin ó ti lọ níhìn-ín, bí kò ṣe pé arákùnrin àbíkẹ́yìn yín wà níhìn-ín. Ẹ rán ẹnìkan nínú yín kí ó sì mú arákùnrin yín wá, a ó sì pa yín mọ́ nínú túbú kí a lè rídìí ọ̀rọ̀ yìí, bí òtítọ́ wà nínú yín. Bí kò ṣe bẹ́ẹ̀, ẹ̀mí Fáráò bí àmì kí ẹ̀yin ṣe. 17. Ó sì kó gbogbo wọn pọ̀ sínú túbú ní ijọ́ 3.
Jósẹ́fù sì wí fún wọn ní ijọ́ kẹta pé, ẹ ṣe èyí kí ẹ sì yè, nítorí èmi bẹ̀rù Ọlọ́run. Bí ẹ̀yin bá ṣe olóòótọ́ ènìyàn, kí á mú ọ̀kan nínú àwọn arákùnrin yín dè ní ilẹ̀ túbú yín. Ẹ lọ, ẹ mú ọkà lọ nítorí ìyàn ilẹ̀ yín. Ẹsẹ̀ 20 tí í ṣe ibi tí a ti dá dúró ẹ̀kọ́ kíkà náà. Ṣùgbọ́n ẹ mú arákùnrin yín àbíkẹ́yìn fún mi wá, bẹ́ẹ̀ ni a ó sì mọ ọ̀rọ̀ yín ní òtítọ́. Ẹ kì yóò sì kú. Wọ́n sì ṣe bẹ́ẹ̀. Kí Olúwa kí ó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ náà.
Àmín.